Ṣe. Àgbàdá ńlá mo dá ó ṣe àyàn yìí, ó ṣe àyàn yìí. Ayọ̀, wàá lu ìlù yìí. Ìgbà tí mo wà ní kékeré, wọ́n á ní Olúṣẹ́gun Àjàṣẹ́gun ọmọ ìyá Olú. Àjàṣẹ́gun ọmọ ìyá Olú. Hey! Jẹ̀lẹ́kẹ́ la fi wọlé lónìí. Last Sunday in the month of January, Lord, we are grateful. Lord, we are grateful. We give you all the glory, all the honor, all adoration for your faithfulness upon our lives, for the faithfulness upon everybody watching us in the house, on Orisun, on TikTok, on Instagram, on Twitter, on YouTube, on Facebook. For everybody listening to us on Smiles Radio 98.7 FM, Lord, we are grateful. Hey, Ayo, Lou again. Àjàṣẹ́gun, Olúṣẹ́gun, Àjàṣẹ́gun, Olúṣẹ́gun, Àjàṣẹ́gun, Olúṣẹ́gun, Àjàṣẹ́gun. Hey! Ọlọ́run ìpè Àpọ́sù Joseph Ayọ̀ Babalá. Ó ṣé. Ọlọ́run tá à ń pè tó ń jẹ́ ó ṣé. Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ láti òpin ó ṣé. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run ọ̀la, Ọlọ́run ọjọ́ gbogbo. Lord, we are grateful for your faithfulness upon our lives. Thank you, thank you, thank you. This is the last month in the month of January. Díẹ̀ díẹ̀ January máa ń lọ. Olúwa ẹ ṣé o. Ẹlẹ́dàá ṣẹ̀dá mà ní bàbá mi. Hallelujah. Ẹ̀yin ara mi ẹ̀ bá mi yọ̀ mo yege. Ọ̀rẹ́ mi ló kọ́. Ayọ̀, ọ̀rẹ́ mi ló kọ́. Táyọ̀ Ìbíyẹyẹ ló lórí yẹn. Mega T, God bless you. Ẹlẹ́dàá ṣẹ̀dá mà ní bàbá. Hallelujah. Ẹ̀yin ara mi ẹ̀ bá mi yọ̀ mo yege. Hey! Ayege Gbẹ̀ngà àbó yege. Ayege. Dáfídì. Ayege. Ṣínà. Ayege. Ọpẹ́. Ayege. Oṣé ọpẹ́ ọpẹ́ oṣé. Máyọ̀wá. Ayege. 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 Oṣé. Oṣé. Mr. Fred, Emmanuel, Sheyi, God bless you all in the name of the Lord Jesus Christ. Thank you for joining us today in Alujo Hymn Fusion with Segun Oluwayomi, the last Sunday in the month of January 2025. So, lónìí, to the left, to the right, to the left, to the right, to the left, to the right. Ọkàn ọpẹ́ la mú wá lónìí, jẹ̀lẹ́ńkẹ́ la dẹ̀ máa ṣe. Ayàn ayàn. Sórí já ṣe báyìí, já ṣe báyìí lónìí. Èmi àti ẹ, a ó máa fi ìlù sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a nẹ́ sọ ni pé à ń kí ọba àwọn ọba, à ń sin ọba àwọn ọba. Nǹkan tí n bá ti sọ. Ó ṣe. Sórí nǹkan tí n bá ti sọ, wàá lù nílù.
Ilé àyàn, irọ́ kí lè ṣú ń pa, èké kí lè ṣú ń ṣe, Jésù tá a gbójúlé ó ń bẹ láàfin, irọ́ kí lè ṣú ń pa. Ẹ gbúdọ̀ dúró, yẹn máa bá ti yín lọ, à ń yin ọba àwọn ọba ní. Ó ṣe. Ó ṣe máyẹ̀wá, irọ́ kí lè ṣú ń pa, èké kí lè ṣú ṣe, Jésù tá a gbójúlé ó ń bẹ láàfin, irọ́ kí lè ṣú pa. Lúlúlú. Dáfídì ó ṣòjòrò mẹ́rin, ó ṣòjòrò, mo fẹ́ kó o jáàmù ẹ̀ papọ̀. You know why we are so happy? This is the last Sunday in the month of January. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ la máa bẹ̀rẹ̀ January àyàn. Sórí ẹ jẹ́ kí n sọ kẹ́yìn tó lù ú. Ẹ̀yin aráalé, ẹ má bínú o. Ẹ máa bá wa yin Ọlọ́run bá ṣe ń yìn. Irọ́ kí lè ṣú pa, èké kí lè ṣú ṣe, Jésù tá a gbójúlé ó bẹ láàfin, irọ́ kí lè ṣú pa. Ó ṣe. Àwa ni àwa náà kọ́, Ọlọ́run ọba mà mo gbọ́dọ̀ dí àyàn. Ayọ̀ ọ̀gbàlà ló wà nú ọkọ̀ wa o. Ah, Olúwa ṣé o. Lord, we are grateful. Ẹnu ọpẹ́ yóò ní kan lórúkọ Jésù. Ó ṣe ká máa dúpẹ́. Ó ṣe. Ayọ̀, nǹkan tó sọ ni pé ká máa dúpẹ́. Ká máa dúpẹ́. Oore bàbá ṣe, tẹ́nìkan ò ṣe. Ká máa dúpẹ́. Hey! Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ bàbá. Àjàṣẹ́gun Olúṣẹ́gun, Àjàṣẹ́gun Olúṣẹ́gun, Àjàṣẹ́gun. Ó kà mí yẹ lónìí, mo wá dúpẹ́ ẹ̀mí mímọ́. Ẹ̀mí ọ̀run kà mí yẹ lónìí, mo dúpẹ́ bàbá. Olúṣẹ́gun Àjàṣẹ́gun, Olúṣẹ́gun Àjàṣẹ́gun. Ẹ̀yin tẹ́ ẹ wà ńlé, Olúṣẹ́gun ni yín, Àjàṣẹ́gun ni yín. For you see the last month in the last week in the month of January, it is a privilege. Some died in the first week of this year. Some died in the second week of this year. Some died in the third month. This is the last week in the month of January. You've got every reason to praise God. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbà, ẹ̀yin ni mo fi ọpẹ́. Tàbí kò ṣeun fún wa, àó mà ṣeun. Hey! Ayọ̀dà! Ayọ̀, wàá lu orin ìwà ní. Àlátájá bá ńlá inú ajá ní pé ẹnìkan ò mẹ̀yìn ọ̀la, ohun t'Olúwa ó ṣe kò fi hàn ẹnìkan. Tọ́lọ́run bá fi hàn ẹ́ ohun tó máa ṣe, ò ní sìn mọ́, wàá máa dúró de oore yẹn.
Fi hàn ẹ́ kò fi hàn ẹ́. Praise God. Whether God has shown you what you're going to become in the future, or the type of blessing He's going to give to you, whether He has shown you to you or not, shown it to you or not, you just praise Him. Ìyìn ló lè fa ọwọ́ Ọlọ́run kalẹ̀. The only thing that can move the hands of God is to praise and worship Him. Ọwọ́ Olúwa ó ṣiṣẹ́ agbára. Ìyanu lọ̀rọ̀ rẹ̀, ó yí ayé mi padà. Orísun ìyè, orísun tí kì í gbẹ. Ọwọ́ Olúwa ó ń ṣiṣẹ́ agbára. Ah, ẹ̀yin méjèèjì. Máyọ̀wá, má pa mí nà, má pa mí nà. Ṣé yí? Ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Once again, good evening. Welcome to Alujo Infusion with Segun Oluwayomi. With my crew here, with my band member here, we're saying thank you for supporting us, for watching all our videos, and for being with us today. We're saying thank you. God bless you. The Lord will keep you. On behalf of Segun Oluwayomi Music Ministry, ohun retí ò ṣẹlẹ̀ nínú ayé yín, ayérayé máa ṣe lórúkọ Jésù lónìí. Kí ló ń ṣẹlẹ̀ lórí Orísun, lórí social media? Olúwa tó sì rántí. Olúwa tó sì ọ̀sìn. Jésù tọ́ mi lọ. Ah, ṣé mo mú báyìí?
Bí Jésù ti dá mi nídè. Kí ló tún ṣẹlẹ̀ lórí àwọn aráalé, lọ́dọ̀ àwọn aráalé? Ẹ́ ọmọọba Wálé, kí ló pé? Títí láéláé lọ́pẹ́ rẹ. Àyàn orin yìí, bàbá mi nínú Olúwa ló compose yẹ fún mi, à ń rehearse lọ́jọ́ kan ní church ni. Èròjà yìn Olúwa o. Èròjà yìn Olúwa o. Ee, Ọlọ́run alààyè. Èròjà yìn Olúwa o. Everybody watching us, let's praise this God together. Lórí Orísun, jájọ yìn Olúwa. Lórí social media, jájọ yìn Olúwa. Subscribe to my YouTube channel, Ṣẹ́gun Olúwayọ̀mí TV. Facebook, Ṣẹ́gun Olúwayọ̀mí. TikTok at Ṣẹ́gun Olúwayọ̀mí, I'm there right now. Instagram at Ṣẹ́gun Olúwayọ̀mí, at Ṣẹ́gun_Olúwayọ̀mí, I'm there. YouTube channel wa, Ṣẹ́gun Olúwayọ̀mí TV. Èròjà yìn Olúwa o. Èròjà yìn Olúwa o. Ee, Ọlọ́run alààyè. Èròjà yìn Olúwa o. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn aráalé? Adéwálé James Adébọ̀wálé, Olúwa ẹ tóbi.
Dr. Olùtayọ̀ Ambrose Ṣómìdé. Èèyàn dáadáa ni máa yẹn. Gbẹ̀ngà, ṣé mo gbà á? Èèyàn dáadáa ni máa yẹn. Emmanuel, ṣé mo gbà á? Dr. Fẹ́mi Adéríbigbé, èèyàn dáadáa ni máa yẹn. Ṣé mo gbà á? Fred, ṣé mo gbà á? Èèyàn dáadáa ni máa yẹn. Thank you. God bless you, doctor, the two doctors. Dr. Olùtayọ̀ Ambrose Ṣómìdé, aláṣẹ apàṣẹ one of Spice Radio 98.7 FM. Thank you for having us today once again. This is the last month in the month of January. Or last week in the month of January. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Doctor, thank you. Ẹ̀yin aráalé, ẹ gbé ọwọ́ méjèèjì sókè. Ìyẹn mi pé ẹ ti sọ̀rẹ́ndà ara yín fún ọba àwọn ọba. Ayérayé nínú ọ̀run gbogbo ìdílé Jésè kìnìún ẹ̀yà Júdà. Ẹ má bẹ̀rẹ̀ sí í yìn. Ẹ má bẹ̀rẹ̀ sí í gẹ̀. Ẹ má bẹ̀rẹ̀ sí í gbé e ga. Ayérayé nínú ọ̀run. Kí ló ń ṣẹlẹ̀ lórí rédíò? Big Mummy Cole. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Gbogbo èèyàn kan ló rí àánú gbà. Ìka ọ̀dọ́ gbà o. Kí ló tún ṣẹlẹ̀ lórí rédíò lórí Orísun? Àkàndé John, ìjà dópin ogun sì tán, olùgbàlà jagun mólú. Jábẹ̀rẹ̀ báyìí. Hallelujah. Hey. Hallelujah. Hallelujah. Ìjà dópin ogun sì tán, olùgbàlà jagun mólú. Orin ayọ̀ làwa ò kọ. Hallelujah. Gbogbo wa nílé wa ń bẹ lọ́run. Ohun tí ò ní jẹ́ kó o débẹ̀ ni kó o máa dẹ́ṣẹ̀. Olúwa ṣàánú mi o. Ṣọ́ra, jìnnà sí ẹ̀ṣẹ̀. Àwọn sẹ̀rẹ̀ ló lórin yẹn, mo gbádùn orin yẹn gan. Kí ló tún ṣẹlẹ̀ lórí rédíò? Ọmọlá Akínbẹ́mi, ẹ̀yin ọba àgọ́ òun ni Ọlọ́run.
Ṣẹlẹ̀ lórí rédíò? Kí ló pé? Adéjọ́gbò Adéyínká, ẹ bá mi yin Olúwa, hallelujah. Kí ló tún ṣẹlẹ̀ lórí rédíò? Daniel Taiwo, Ọlọ́run bàbá lọ́lá. Kí la tún rí gbọ́ lórí rédíò? Adébáyọ̀ Olúwatóbi, gbé Olúwa ga pẹ̀lú mi, ẹ̀yin ènìyàn mi. Kí ló tún ṣẹlẹ̀ lórí rédíò? Ojú.
Ojúgbélé Peter, kí ni màá fi sóore rẹ o? Kí ni màá fi sóore rẹ o? Kí ni màá fi sóore rẹ o? Olúwa ṣé o. Ó ṣe tó gbà mí là, ó ṣe ń wo. Ó ṣe tó gbà mí là, ó ṣe ń wo. Ó ṣe tó gbà mí là, ó ṣe ń wo. Ó ṣe tó gbà mí là, ó ṣe ń wo. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Ẹ wálé. Kí ló tún ṣẹlẹ̀ lórí rédíò? Àwọn Ọmọlọ́lá Akínbùnmi. Afọpẹ́ fún Ọlọ́run pé wọ́n bá ń ṣe kíní yẹn. Ayọ̀, ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé wa o? Ta lẹni tó ń ṣe bí ọba lórí ayé wa o? Tọ́lọ́run ò fi jọba tó pera rẹ̀ lọ́ba. Ó wá gbójú gbáyà, ó ní lẹ́yìn Ọlọ́run òun ló kù. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè kàn yé ṣe bí ọba. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè kàn yé ṣe bí ọba. Ẹ̀mí àwọn wòlíì rọ̀ wọ́n lóyè kàn yé ṣe bí ọba o. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè kàn yé ṣe bí ọba. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè. Gbogbo ẹni tó ń ṣe bí ọba lórí ayé ẹ. Ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóyè lórúkọ Jésù. Kí ló tún ṣẹlẹ̀ lórí rédíò? Ògúnláyẹ Ṣẹ́gun. Jésù. Kí ló tún ṣẹlẹ̀ lórí rédíò? Ọmọlọ́lá Akínbámi afọpẹ́fọlọ́run Gbénga ṣe kínní yẹn.
Olúọ̀run ṣílẹ̀kùn àánú, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ṣílẹ̀kùn àtòbíjú, ṣílẹ̀kùn ìrànlọ́wọ́, ṣílẹ̀kùn ayọ̀ mi. Nínú ọdún yìí ni má jẹ́ kó dọdún tó bọ̀ rárá o, ṣílẹ̀kùn ayọ̀ mi. You better sing your own. Ẹ̀yin aráàlú ẹ̀kọ́ tí yín o. Bàbá mi ló kọrin yẹn, bàbá yẹ wá. Bàbá mi dáadáa ni, bàbá ìyàwó mi ni. Ṣílẹ̀kùn Olúọ̀run, ṣílẹ̀kùn ìrànlọ́wọ́, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ṣílẹ̀kùn àtọ́ríṣe, ṣílẹ̀kùn ìrànlọ́wọ́, ṣílẹ̀kùn ayọ̀ mi. Nínú ọdún yìí ni má jẹ́ kó dọdún tó ń bọ̀ rárá rárá o, ṣílẹ̀kùn ayọ̀ mi. Gbogbo tó wú mí ni wàá fẹ́nu mi sọ f'Olúwa. Ó di dandan o, Olúwa yóò bá mi ṣe. Àbí àyàn, ẹnu ẹni la fi kọ méje. Gbogbo tó wú mí ni má fẹ́nu mi sọ f'Olúwa o. Ó di dandan o, Olúwa yóò bá mi ṣe. Nínú ọdún yìí ni má jẹ́ kó dọdún tó ń bọ̀ rárá. Ṣílẹ̀kùn ayọ̀ mi. Emmanuel, nínú ọdún yìí ni kò mà ní dọdún tó ń bọ̀ rárá rárá o. Ayérayé á ṣílẹ̀kùn ayọ̀ ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lé, Ọlọ́run àánú á ṣílẹ̀kùn ayọ̀ fún yín nínú ọdún yìí, kò ní dọdún tó ń bọ̀. Kí ló ń ṣẹlẹ̀ lórí rédíò? Jude, Jukes, Jukes, Jukes. Eh? Judith, Ruth, Ruth, okay, Ruth. Ìjà dópin. Ìjà dópin, ogun sì tán. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Ìjà dópin, ogun sì tán. Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah. Akíyọ̀ wípé o ṣé Ọlọ́run ẹlẹ́dàá wa o. Akíyọ̀ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. Akíyọ̀ wípé o ṣé o Ọlọ́run ẹlẹ́dàá wa o. Akíyọ̀ wípé o ṣé o Ọlọ́run gbogbo ayé. A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́ o. A dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Bàbá mi ló ní àtọpẹ́ o, ẹ fi fún. Ayérayé ló ní àtọpẹ́ o, ẹ fi fún. Bàbá mi ló ní àtọpẹ́ o, àti fi fún. Ayérayé ló ní àtọpẹ́ o, àfi fún. Bá a ṣe ń kọjá lọ kú òun oṣù January tá à ń wo February lọ́ọ̀kan. Gbogbo ohun tí Ọlọ́run ò ṣe fún ọ nínú oṣù January yìí, kó o tó wo February, ayérayé máa ṣe lórúkọ Jésù Kristi. Ayérayé máa ṣe lórúkọ Jésù Kristi. Ọlọ́run ìpè Apostle Joseph Ayọ̀ Babalọ́lá á ṣe lórúkọ Jésù Kristi. Ju bí ẹ ti rò, ju bí ẹ ti fẹ́ lọ, Ọlọ́run tí a kò lè dá dúró, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, á yà yín lẹ́nu lórúkọ Jésù. Kò sí jagunjagun náà, kò má sọ́lọ́ọ̀pá náà. Kò sí jagunjagun náà, kò má sọ́lọ́ọ̀pá náà. Tó lé ní káwa má sọ pé fún oore tí bàbá ṣe lórí wa àti ilé wa ò bàbá. Ọlọ́run ṣe ń wo, Ọlọ́run ṣe gidi gangan. Ó